Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Member of the House of Assembly. And that is it.
Okay, all right, sir. Thank you so much, sir.
God bless you.
Ẹ lẹ́yìn tí ẹ ti dé nínú ìrìn àjò tẹ́ ẹ rìn lọ sí àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé, nígbà tẹ́ ẹ sì ń lé gbà yẹn, dàbí èkó orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń pè fún pé kí Nàìjíríà ó pín, àwọn Biafra, àwọn Yorùbá Nation. Sunday Igboho àti àwọn míì, wọ́n mú lẹ́tà lọ sí UK, petition letter tí wọ́n lọ fún wọn ní UK. Lẹ́yìn ìgbà tí wọ́n lọ tí wọ́n dé ní ìjọba ní àwọn lọ́balọ́ba ní Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe ìpàdé nínú oṣù tá a wà ní on the 7 àbí on the 8 oṣù yìí. Bákan náà, àwọn East, ìyẹn àwọn IPOB, àwọn tó ń pè fún Biafra, Simon Ekpa tó jẹ́ pé òun ló ń lead wọn lẹ́yìn tí Nnamdi Kanu ti wà látìmọ́lé, ó ní December ọdún yìí àwọn ó declare Biafra nation. Lórí ọ̀rọ̀ petition ti Yorùbá Nation, meeting àwọn lọ́balọ́ba àtọ̀rọ̀ Biafra, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ fún wa lórí ẹ̀sà?
Ṣé opinion mi àbí nǹkan tọ́lọ́run sọ?
Ohun tí Ọlọ́run sọ fún yín, torí a béèrè.
Mi ò sí nílé, mi ò bọ́ lọ́run sọ nípa bí Nàìjíríà ṣe fẹ́ pè. So àbọ̀rọ̀ sọ gbogbo wọ̀nyí, you are looking for trouble. What really happened, if I'm to advise them? Mo ti sọ tẹ́lẹ̀ pé by 2023, Yorùbá name, Yorùbá voice will be heard. Then we have the Yoruba president. Is that not so? And what the Lord said came to pass. Now, if you have a petition in United Nations and you are not getting results, then you can go to 10 Downing Street in London and tell the parliament, ẹ tabatujà ń sin ẹ máa sọ̀rọ̀ o, níbo lẹ bọ̀rọ̀ wá dé? So ẹnìyàn á dẹ̀ gbá wọlé wọn, ẹnìkan mú petition wá, so wọ́n lè deliberate ẹ̀ lóṣù 6 àbóṣù 3, so automatically. So ìyẹn náà lọ ṣe. Then Biafra máa lọ yìí. Mo ṣì wà ní primary two gbà tí mo ti gbọ́ pé Biafra ń lọ. Àdẹ̀dúpẹ́ wọn ò tí ì lọ dàárọ̀ yìí. So but tó ń bá dẹ̀ wá lọ lọ́la, wọ́n mì pé wọ́n mú ìpinnu wọn, wọ́n mú ṣẹ. Tó ń bá lọ, ìyẹn ò sọ òde ayé dilẹ̀ Ìgbò. Tó ń bá dẹ̀ tún lọ, àwa la máa ṣe toll gate sí Benin. Tí ẹ bá fẹ́ wọ bí láti rí passport yẹn, á rí gbogbo ẹ̀, á tún dowó fún wa. Tó dá bá dẹ̀ ní ẹni tó fẹ́ rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ lọ sọ́dọ̀ tiwọn náà lọ́hùn, á san nǹkan tó bá fẹ́ san. Ó wà okay, ó wà okay. By my own advice, èmi náà ti sọ tẹ́lẹ̀ pé kí wọ́n má jẹ́ kó sí ìtàjẹ̀ sílẹ̀, tó pé tá a bá máa lọ o, kò ní sí ìtàjẹ̀ sílẹ̀. Then gbogbo olúkúlùkù ló máa rí ọwọ́ yẹn lára ògiri pé ilé tó lọ. Ṣé mo mọ sọ fún ẹ lọ́jọ́ ìgbà tí wọ́n bá ìyá Arafat, tí wọ́n bá ní hotel room bàbá Ganiyu, tó ń dẹ̀mọ̀ pọ̀ rẹ̀ méjèèjì ni wọ́n. Ìyá Ganiyu, kí ló ń ṣe ní yàrá àwọn lára àwọn ni tẹ́jọ́ wọ jàlámí àtẹ ẹ̀wọ̀ pátá yòó ni káwọ́ nù ẹ̀ má kà má dínà. Bá ṣe ń ṣe bí níbi láti fi ń gbafẹ́, ọ̀rọ̀ àdúrà la fi ń cover. So ìyẹn dẹ̀ tún wọ́n ṣe nǹkan tán ní ṣe. Ìyẹn wọ plane ó bọ́lẹ̀ ní Kánò, obìnrin náà wọ plane ó bọ́lẹ̀ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan. Wọ́n dẹ̀ ra tẹ̀sí bá wọn ra wo jàlámíà, wọ́n wá fáwọn Oríyọmí wọn. So gbà tó bá dẹ̀ tún yá náà, nǹkan tí wọ́n kó sínú páálí tó ní ká máa sọ kò sí tó kò bọ́nú ẹ̀ tí ò dẹ̀ fa páálí yìí yá. Gbà tó bá yá, gbogbo ẹ̀ ló máa ṣojú tiwa. We only knew Muhammad ran from Marika Idija, run from Mecca to Medina, this and gbogbo ẹ̀ láti kọ́ ní school. So tẹ bá dẹ̀ ní àṣà tọ̀hún yẹn la fẹ́ wá lò, tẹ bá mọ orúkọ táwọn Nàìjíríà tí àwọn Muslim wọ̀nyí jẹ́, àwọn orúkọ rádaràda ni o.
Tí ò ní mínì ní Lárúbáwá, torí ọjọ́ tó ń bá fẹ́ sà sí wọn. Ṣé o dẹ̀ rántí pé Lárúbáwá àwọn Mùsùlùmí yìí, wọ́n burú jù òyìnbó lọ? Nígbà tí wọ́n kó wa lẹ́rú lọ sí àwọn fáìsì ọ̀dọ́ wọn, wọ́n castrate okó àwọn tó ń kó lọ láti bí ni pé kí wọ́n má lè súnmọ́ ìyàwó wọn. Ṣòrí pé èèyàn burú ṣá, wọ́n dẹ̀ ṣe wà nú ẹ̀dọ̀là. Nígbà tí èèyàn kan bá lòun wà pé òun ní ẹ̀tọ́ láti pa kèfèrí kan, Kìrìsìtẹ́nì kan, dẹ̀ wà níyàwó 14 lọ́rùn, jẹjẹ ìjọta ló lọ tó dé. Then because when you look at the book of Luke 16 from verse 10 to the end, ó nígbà tó dé ọ̀hún tó rí pé ọ̀gbun ńlá wà láàárín àwa méjèèjì, olówó àti tálíkà, ọ̀nà òun yìí láwọn ọmọ ìyá márùn-ún tó wà láyé, ẹjọ́ ẹ bá òun rányàn bí lọ sọ gbogbo ìyá gbogbo wa la máa parẹ́ síbi òní náà. Tí ẹlẹ́dàá wọn bá mọ ní wọ́n máa là, wọ́n á gbọ́. Pásítọ̀ wà lọ́hùn, ìmáàmù wà lọ́hùn, gbogbo wà lọ́hùn. Sórí ẹ̀sìn tá a sì gbé lórí ní Nàìjíríà yìí, tá a bá gbé lẹ̀, kò tí ì sẹ́nibọ̀dì tó ń lọ anywhere, because nǹkan tá a dì mú tá a fẹ́ fi mú lọ yẹn kò tó dì mú. Tó bá dé Israel, tó bá dé Saudi Arabia, tó dé everywhere, iṣẹ́ ọ̀tọ̀. Tó bá fẹ́ kírun wákàtí wákàtí yẹn, wọ́n kírun wọn tán, wọ́n tún bọ́ sídìí ọjà wọn. Ṣùgbọ́n Nàìjíríà bí la máa ti mú tẹ̀síwá tá a máa fi display, tá a máa fi dà àwọn èèyàn láàmú káàkiri. Then a lọ fi ọ̀dà dúdú, wọn fi kun àárín orí ibi tó gbárí mọ́lẹ̀ dé. Ìdí máa bó gbogbo ẹ̀ dànù gbàdá bá débẹ̀. Ṣòdìyẹ because ó ní gbogbo ara yìí à lè gbé lọ sọ́run. Ìlú tó ń bá ṣe ń sọ̀rọ̀ tribe, ìlú tó ń bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, ìlú tó ń bá dẹ̀ tí ń nǹkan tó ń bá láyé tí bàbá àti ìyá wọn ṣe tó ń fẹ́ lọ gbé sómi, á difficult there. Tó bá wo India ń sìn, àwọn British colonize wọn, but bí British ṣe ń lọ, hardly ló máa rí ní Indian tó lè wọ tie. Wọn ò fẹ́ nǹkan tó jẹ́ tòyìnbó, wọn ò fẹ́ rí rárá. Wọ́n máa faṣọ wọn, ìjáàbù wọn, wọ́n wọ nǹkan wọn. Then tó bá dẹ̀ fẹ́ kọ́ tough subject wọn, wọ́n á lo language wọn, wọ́n á fi kọ́. Ó difficult fàlejò àti lọ ṣe PhD or masters ní India because ó láti gbọ́ èdè wọn. Àwa yìí náà la ṣe là ń lọ́dẹ orí English tìbí tọ̀hún. So come to your question, ẹni tó bá fẹ́ lọ ní December, ó yẹ ká ti rápẹ̀rẹ̀ ẹ̀ láti November. Ṣó ti yẹ ń sìn? Ṣorí ẹni tó délé de Kánú àti Kánú fúnra ẹ̀, wọn tí ì mọ nǹkan tó ṣe wọn, torí nǹkan tí Ojukwu ṣe tí ó kú rèwerèwe, tí ó rántí Àbúrí summit, ó rántí nǹkan tó ṣe lábúrí, ó dẹ̀ rí rántí bọ́n ṣe pa Adékúnlé Fájuyì, ó rántí bọ́n ṣe pa Nzeogwu, ó rántí bọ́n ṣe ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe tira wọn sẹ́nu kiri nìyẹn. Ṣe pé ikú tí Fájuyì kú kò tọ́ sí bọ̀, nítorí pé Gowon ló wà ní gbogbo jìbìtì yẹn. Nígbà tí Danjuma, àwọn Danjuma ló lọ pa Àgúyì, àwọn ló pa Adékúnlé. So lẹ́yìn tó pa tó ní Ìbàdàn, ó pe, ó phone Gowon pé the deal is done. Then nígbà tí Buhari, nígbà tí Dimka tó máa pa Murtala tán, ó tún pe London níbi tí Gowon wà. Gowon kan yín náà ni o, pé if you want to come back now, he said, ah, ó ló máa le, torí tó bá ó máa dàbẹ́ pé iná eérú gbígbóná ló máa ní kí wá sáré inú ẹ̀, I may lose my life, ló fi dúró. Ṣoṣo ti yẹ ń sìn. So ẹni tó bá fẹ́ lọ, kò ní kò jò máa rọ̀. Ó dàbí ìyàwó tí ó fẹ́ kọ̀yàn lẹ̀, tó dẹ̀ ń wọ̀ ní lára rẹ̀, máa kó kúrò nílé lọ́jọ́ kan. Ṣé ọjọ́ kan náà ló wá síbí? Jẹ́ kó lọ, kó jẹ́ ká gbàgbé gbogbo nǹkan wọ̀nyí gàrí. Obìnrin bímọ fún yàn, kò ní kó má gbẹ̀mí èèyàn. Ọkùnrin náà gbọmọ lọ́wọ́ èèyàn ní pé kó má poison tó bá fẹ́ dà inú. So my brother, ìwé tí Ìgbòho mú lọ is a reminder, so kò bọ́ ọmọ jẹ́. Then àwọn ọba tó tún fẹ́ meet, kò sí nǹkan tó wà lẹ́nu wọn tó fẹ́ sọ. Wọn ò tún lè sign treaty tí ó ti expire, kò lè work. Tí anybody bá ń kóra ẹ̀ láyà jẹ́ pé bóyá British ló mú ìwé kan wá pé àwọn ti tún arrange láti continue another new Nigeria, irọ́ ni o, because ó fẹ́ sí mi létí ìgbà tí àwọn kan sọ̀rọ̀ yẹn. Kí náà sọ, kí náà sọ? Ọba mélòó ló ti assemble? Mélòó ló máa, ọba mélòó ló ẹ̀mọ̀ tó máa kú títí April? So kí ni wọ́n fọwọ́ sí? Eléyìí tó ń fọwọ́ sí tẹ́lẹ̀ tó ní tó bá ń pẹ́ 100 years, orúkọ àwọn olówó àbẹ̀ tó jẹ́ Nàìjíríà kò sí náà. Ṣebí àtẹ̀yìn lọ́hùn náà ti sign gbogbo everything wa. Awólọ́wọ̀ age ẹ̀ sign, Ìnáwó age ẹ̀ sign, ọba Benin age ẹ̀ sign, ìwé tó náà sign dọ̀là ìsàrè. So gbàtí wọ́n máa lọ jí wá ní archive tari, kò sórúkọ èèyàn Nàìjíríà lọ. So that is it. So ẹni tó bá fẹ́ lọ, orúkọ tó bá fẹ́ jẹ́ kó jẹ́. Tinubu pàpà ti fààyè ẹlẹ̀ for giving power to the local government and the river basin and everything. Nǹkan tó lókùlùkù bá fẹ́ ṣe.
Kó ṣe, ṣùgbọ́n kó má mú ìtàjẹ̀ sílẹ̀ àti ìpalára wá, torí everybody ti mọ ibi tó ti lè lọ ra ìbọn, anybody ti mọ ìlú tó lè pè mọ́ra. Wo Burkina Faso nísìn. Then tó bá tún wo this boy in kí lorúkọ ìlú tí Britain like gan, Kigali, and they are doing fine there. So ìgbà tí wọ́n genocide, tó ń ju oògùn sínú omi, tó ń ju tí gbogbo ń para wọn nípakúpa. So ẹni tó bá fẹ́ jẹ minister ń sìn, library kan wà tó ń tó orí àwọn èèyàn sí, tó lọ sí millions. Wàá kọ́ lọ́wọ́ bẹ̀, wá ṣọjọ́ 3 kó tó wá gba appointment. Tó bá mú kọ́bọ̀ wá o, wọ́n ṣe máa forí ẹ̀kọ́ sínú bíi nìyẹn. So olúkúlùkù ti gbà ṣé pé wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá dé Kigali lẹ́nìí, tó bá sọ tribe, ó máa lọ sẹ́wọ̀n 6 months. Tó bá sọ pé.